À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ nípa àgbélébù Jésù Kristi. A tẹ̀rí dájú pé àgbélébù Jésù Kristi ó jẹ́ ọgbọ́n Ọlọ́run, ó jẹ́ ohun ìjìnlẹ̀ Ọlọ́run, ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run gbà láti fún àwa ènìyàn ní ìṣẹ́gun. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tí Jésù ṣe lórí igi àgbélébù, fún ìràpadà wa, fún ìdáǹdè wa, fún ìgbàlà ọkàn wa, fún àtipadà sí párádísè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí. À ń gbàdúrà wípé ọ̀rọ̀ tí à ń gbọ́ yóò ṣe wá ní rere. Lónìí, à ń tẹ̀síwájú lórí àgbélébù yìí kan náà nínú èkejì ìkọ́ní Kọ́ríńtì orí 2 ẹsẹ̀ 1 àti 2. Àti èmi ará, nígbà tí mo tọ̀ yín wá, kì í ṣe ọ̀rọ̀ gíga àti ọgbọ́n gíga ni mo fi tọ̀ yín wá nígbà tí èmi ń sọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run fún yín, nítorí mo ti pinnu rẹ̀ pé èmi kì yóò mọ ohunkóhun láàrin yín bí kò ṣe Kristi Jésù tí a kàn mọ́ àgbélébùú. Paul àpẹ́sẹ́lì ó pinnu pé òun ò ní wàásù mìíràn bí kò ṣe Jésù Kristi tí a kàn mọ́ àgbélébùú. Bákan náà ni àwa pẹ̀lú a ti pinnu rẹ̀ pé a ó máa wàásù Jésù yìí, ẹni tó kú lórí igi àgbélébùú fún wa. Ní ọ̀sẹ̀ yìí tàbí ní àkókò yìí, a fẹ́ gbé e yẹ̀wò ọ̀rọ̀ méje tí Jésù sọ ní orí igi àgbélébùú. A fẹ́ gbé ọ̀rọ̀ méjèèje yẹn yẹ̀wò torí pé gbogbo ọ̀rọ̀ tí Jésù sọ nígbà tí ó wà lórí igi àgbélébùú, gbogbo ọ̀rọ̀ náà ni ó ní ìtumọ̀ tó jinlẹ̀. A sì gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ tí ó ṣe pàtàkì nínú wọn. Ọ̀rọ̀ méjèèje tó sọ yìí, ọ̀rọ̀ méjèèje tí Jésù sọ lórí igi àgbélébùú, gbogbo ọ̀rọ̀ yẹn ló ní ìtumọ̀ tó jinlẹ̀ tó sì ní í ṣe pẹ̀lú ayé wa. Ó ní í ṣe pẹ̀lú ayé wa tí à ń gbé nísinsìnyí àti ayé wa tí a ó gbé ní ìgbà tó bá yá ní ọ̀run. Nítorí náà la ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ méjèèje tí Jésù sọ lórí igi àgbélébùú. Ọ̀rọ̀ méjèèje náà nìyí: Bàbá, dáríjì wọ́n nítorí pé wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ nìyẹn. Èkejì, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Ìkẹta, ìyá, wo ọmọ rẹ, ọmọ, wo ìyá rẹ. Ìkẹrin, lónìí ni ìwọ pàdé mi ní paradíṣe. Ìkarùn-ún, òrùngbẹ́ngbẹ́ mi. Ìkẹfà, ó parí. Ìkeje, bàbá, lé ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. A ó gbé àwọn ọ̀rọ̀ yìí yẹ̀wò ní kọ̀ọ̀kan bí Ọlọ́run ṣe ń fún wa ní àǹfààní. A ó gbé àwọn ọ̀rọ̀ méjèèje tí Jésù sọ yìí yẹ̀wò ní kọ̀ọ̀kan, tó sì jẹ́ pé ẹ̀kọ́ tó wà nínú rẹ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wo ti àkọ́kọ́ nínú ìrere ti Lúùkù orí 23, Lúùkù orí 23 ẹsẹ̀ 24, Lúùkù orí 23 ẹsẹ̀ 24. Jésù sì wí pé, Bàbá, dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n sì pín aṣọ rẹ̀ láàrin ara wọn, wọ́n sì di ìbò rẹ̀. Níbí báyìí láti rí Jésù Kristi tó ń gbàdúrà fún àwọn tó kàn mọ́gi àgbélébùú. Ìyẹn náà ní kókó ìwàásù wa ti òwúrọ̀ yìí. Bàbá, dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Nígbà tí a wo ìwé Lúùkù yìí, orí 23 ẹsẹ̀ 33 sí 28, ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí à ń pè ní Agbárí, níbẹ̀ ni wọ́n gbé kàn án mọ́ àgbélébùú àti àwọn arúfin náà, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti ọ̀kan lé ọwọ́ òsì. Jésù wí pé, Bàbá, dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n sì pín aṣọ rẹ̀ láàrin ara wọn, wọ́n sì di ìbò rẹ̀. Àwọn ènìyàn sì dúró, wọ́n ń wòran.
Àti àwọn ìjòyè pẹ̀lú wọn, wọ́n ń yọ sùtì sí i wípé ó gba àwọn ẹlòmíràn là, kí ó gba ara rẹ̀ là, bí bá ṣe Kristi àyànfẹ́ Ọlọ́run. Àti àwọn ọmọ ogun pẹ̀lú fi ṣe ẹlẹ́yà, wọ́n tọ̀ ọ́ wá, wọ́n sì fi ọtí kíkan fún un. Wọ́n sì wí pé, bí wọ́n bá ṣe ọba Ísírẹ́lì, bó bá ṣe àwọn ọba Júù, gbára rẹ̀ là. Wọ́n sì kọ̀wé àkọlé sí ìgbèrí rẹ̀ ní èdè Hélénì àti ní èdè Latin àti ní èdè Hébérù, èyí lé ọba àwọn Júù. Ẹ̀kọ́ tí à ń kọ́ lówùúrọ̀ yìí ó ní pé Jésù Kristi ó gbàdúrà fún àwọn tó ń kàn mági àgbélébùú. Bàbá, dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Jésù Kristi fi àpẹẹrẹ jíjẹ́ Olúwa rẹ̀ hàn wá lákòókò tí ó ń la ìpọ́njú kọjá, lákòókò tí wọ́n kàn mọ́gi àgbélébùú, lákòókò tí wọ́n fi ń ṣẹ̀sín, lákòókò tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, lákòókò tó ń ru àgbélébùú. Bákan náà ni Jésù Kristi fi ìwà mímọ́ sí ojúṣe lákòókò tí a ń kàn mọ́gi àgbélébùú. Ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ ègún, ọ̀rọ̀ kíkorò, ọ̀rọ̀ kòbákùngbé kò jáde lẹ́nu Jésù, bó tilẹ̀ jẹ́ pé à ń kàn án mọ́ àgbélébùú. Síbẹ̀ kò sọ̀rọ̀ tó lòdì, síbẹ̀ kò sọ̀rọ̀ èpè, síbẹ̀ kò sọ̀rọ̀ èébú. Wọ́n kàn án mọ́gi àgbélébùú, síbẹ̀ ó tún ń gbàdúrà fún wọn ni. Mo fẹ́ kó o fojú inú wò ó ìrora èso ní ọwọ́ Jésù méjèèjì. Mo fẹ́ kó o fojú inú wò ó ìrora èso ní ẹsẹ̀ Jésù méjèèjì. Mo fẹ́ kó o fojú inú wò ó ìrora adé ẹ̀gún tí a gbélé lórí. Mo fẹ́ kó o fojú inú wò ó gbogbo ẹ̀gàn àti yẹ̀yẹ́ tí a fi ń ṣe tá à ń ṣe sí Jésù. Síbẹ̀ ńṣe ni Jésù tún ń ṣìpẹ̀ fún àwọn tí wọ́n kàn mọ́gi àgbélébùú. Àpẹẹrẹ ńlá wo ni yìí jẹ́ fún wa? Gbogbo àwa tí a pera wa ní ọmọ Ọlọ́run. Ohun kékeré ló ṣẹlẹ̀ sí ẹ, o ti ń ṣépè. Ohun kékeré ló ṣẹlẹ̀ sí ẹ, o ti ń bínú. Ohun kékeré ló ṣẹlẹ̀ sí ẹ, o ti ń sọ̀rọ̀ kòbákùngbé. Sórí pé o jìnnà sí Jésù díẹ̀. Sórí pé ó yẹ kó o súnmọ́ Jésù. Sórí pé ìwà Jésù ò tí ì sínú rẹ. Sórí pé ìṣẹ̀dá Jésù ò tí ì sí níbẹ̀ yẹn. Ìṣẹ̀dá Jésù tó bá wà nínú rẹ, àkókò tó ń gbé àgbélébù rẹ, o kò ní ṣépè tàbí kó o sọ̀rọ̀ burúkú. Kò sẹ́ni tó gbọ́dọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. O ní láti súnmọ́ Jésù sí i kí ìṣẹ̀dá rẹ̀ kó lè farahàn nú ayé rẹ. Yìí wá jẹ́ Jésù nìkan bí? Rárá, bẹ́ẹ̀ kọ́. A rí Stefano ní ìṣe àwọn àpẹ́sẹ́lẹ̀ orí 7 nígbà tí à ń sọ Stefano lókúta torí ìṣẹ̀dá Kristi ti farahàn nínú rẹ̀. Ó gba Jésù, kì í ṣe pé ó gba Jésù nìkan, Jésù ti ń jọba nínú ayé rẹ̀. A rí Stefano ní àkókò tí à ń ṣe níbí ní sí i. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn tó ń sọ lókúta. Ìṣe àwọn àpẹ́sẹ́lì orí 7 ẹsẹ̀ 59, 57, 59. Wọ́n sì sọ Stefano ní òkúta, ó sì ń ké pe Olúwa wípé, Jésù Olúwa, gba ẹ̀mí mi. Ó sì kúnlẹ̀, ó kígbe lé òun rárá pé, Olúwa, má ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn lé ọrùn. Nígbà tí ó sì gbé ẹ̀ tán, ó sùn, ìyẹn ni pé ó kú. Ìṣẹ̀dá Jésù Kristi ó farahàn nínú Stefano. Bí ìṣẹ̀dá Jésù ò bá sí nínú rẹ, ohun kékeré ló máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ kòbákùngbé, ìjà, ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ ègún, ọ̀rọ̀ kíkorò ló máa máa jáde lẹ́nu rẹ. Nítorí náà, o nílò kí ìṣẹ̀dá Kristi ó farahàn nínú rẹ. Tó o bá sọ pé o ti gba Jésù gbọ́, àpẹẹrẹ rere nìyí. Kò fi àwọn tó ń kàn máa gbélébù, kò máa ṣépè fún wọn, tàbí kó gbàdúrà lòdì sí wọn, tàbí kó máa gbàdúrà tó lòdì. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ó gbàdúrà fún wọn pé, Bàbá, dáríjì wọ́n nítorí pé wọn kò mọ ohun tí wọ́n ṣe. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, Jésù gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún àwọn tí ó kàn mọ́gi àgbélébùú. Jésù Kristi gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún àwọn tí ó kàn mọ́ àgbélébùú. Ipa àkọ́kọ́ nìyẹn. Ipa ìkejì, Jésù gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ ní àgbáyé. Jésù ti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ ní gbogbo àgbáyé. Ipa ìkẹta, àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ gbogbo ẹlẹ́ṣẹ̀ ní àgbáyé. Ẹlẹ́ṣẹ̀ ní láti gbàdúrà. Nítòótọ́ ni Jésù ti gbàdúrà fún wa pé kí Baba kó dáríjì wá, ṣùgbọ́n ìwọ pàápàá tó mọra rẹ ní ẹlẹ́ṣẹ̀, o ní láti gbàdúrà. Ìwọ pẹ̀lú láti gbàdúrà pé Olúwa dáríjì mí. Nígbà yẹn ni àdúrà Jésù ó tó gbà lórí rẹ. Ẹ jẹ́ á wo ipa àkọ́kọ́. Jésù gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún àwọn tí ó kàn án mọ́ àgbélébùú. Níbi tí a kà yẹn, mo fẹ́ sọ fún ọ wípé àdúrà tí Jésù gbà yìí, ó mú kí àwọn tí ó kàn án mọ́ àgbélébùú kí wọ́n rí ìgbàlà ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì. Tó bá ṣépè fún wọn ni, tó bá fi wọ́n gégùn ni, wọ́n bá ti rí gbàlà. Ṣùgbọ́n nítorí pé ó gbàdúrà fún wọn, àwọn 3,000 ènìyàn ló rí ìgbàlà lọ́jọ́ yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 21. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 21. Ẹ jẹ́ á gbọ́ tí Pétérù wí fún wọn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 22. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ó lé ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún yín láti dì í mú. Nítorí náà, a wá rí i pé Pétérù sọ fáwọn èèyàn pé ẹ̀yin náà lẹ́kàn má gbélébùú. Ẹni tẹ́ ẹ kàn má gbélébùú yẹn, òun náà lolúwa àtolùgbàlà. Gbàtàn gbọ́rọ̀ yìí, ẹ jẹ́ á gbọ́ ìgbésẹ̀ tí wọ́n gbé ní ẹsẹ̀ 37, 37. A sọ fún wa níbẹ̀ yìí pé nígbà wọ́n ti gbọ́ ọ̀rọ̀ náà, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù pé àti àwọn àpésẹ́lì yòókù pé, ará, kí ni kí a wá ṣe báyìí o? A ti kan Jésù mọ́gi, a ti kàn náà, a ti ṣe yẹ̀yẹ́, a ti ṣe yẹ̀yẹ́, a ti ṣẹ̀sín, a kàn mọ́gi àgbélébùú, a sọ̀rọ̀ burúkú sí i, ṣùgbọ́n kí ni ká ṣe báyìí? Pétérù wá wí fún wọn pé ẹ ronú pìwàdà, kí a sì bátísí olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, ìyẹn ni àwọn kèfèrí, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. Bí Olúwa bá ń pè ọ́ nípa ìwàásù rere wa yìí, jọ̀wọ́ jẹ́ ìpè Ọlọ́run. Jésù ti gbàdúrà fún wa. Ó gbàdúrà fáwọn èèyàn nígbà yẹn, àdúrà rẹ̀ sì gbà. 3,000 lórí gbàlà lọ́jọ́ yẹn. Tó bá wo ẹsẹ̀ 41, nítorí náà àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a bátísí wọn lé ọjọ́ náà, a sì ka ẹ̀wọ̀n ẹgbẹ̀ẹ́dógún ọkàn kún wọn, 3,000 ènìyàn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpésẹ́lì àti ìdàpọ̀ àti bíbú àkàrà àti nínú àdúrà. Àdúrà tí Jésù gbà yẹn, ó gbà. Ó gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Bàbá dáríjì wọ́n, ṣùgbọ́n àwọn pẹ̀lú gbàdúrà, wọ́n ronú pìwàdà, wọ́n gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run sì dáríjì wọ́n. Wò ó, ní ìdàkejì, káwa sọ pé Jésù fi wọ́n bú tàbó gbàdúrà lòdì sí wọn, gẹ́gẹ́ bí àwọn kan ti gbàgbọ́ lónìí pé gbogbo wọn tó bá ń ṣe níbi sí wa, ẹ jẹ́ á gbàdúrà lòdì sí wọn. Ìyẹn ò bá ìwà Kristi mu, ìyẹn ò bá ìwà Bíbélì mu, ó tako Bíbélì. Èyí ni ó fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ yìí pé Jésù kò kọ́ wa láti gbàdúrà èpè Láti ṣépè fáwọn tó ń ṣe níbí ní sí wa. Ó ní ká gbàdúrà fáwọn tó fàràn kàn bá wa lò tá ń ṣe níbí ní sí wa. Èyí lẹ̀kọ́ tó kọ́ wa nínú Matthew orí 5 ẹsẹ̀ 43. Matthew orí 5 ẹsẹ̀ 43. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ àwọn ọmọ ẹnìkejì rẹ, kí ìwọ kó sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn tí ó fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ó ń fi àrán kan bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín. Nítorí náà, ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyí. Ó ń pẹ̀lú fi sójúṣe náà tó bá jẹ́ ọmọ Ọlọ́run, gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ó ń láti gbàdúrà kí ìṣẹ̀dá Kristi kó farahàn nínú rẹ. Àdúrà Stefano ó mú kí Olúwa kó gba Sọ́ọ̀lù là, ẹni tá à ń pè ní Pọ́ọ̀lù, toró ń pẹ̀lú wà níbẹ̀ níjọ́ tó ń pa tó ń sọ Stefano lókúta. Ṣùgbọ́n torí pé Stefano gbàdúrà, ó ní bàbá má ṣe ka ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn, Sọ́ọ̀lù wà láàrin wọn lọ́jọ́ yẹn. Ká ní Stefano bá fi wọ́n ṣépè tàbó sọ̀rọ̀ burúkú, òun náà ni ó ṣẹlẹ̀ sí wọn, òun ni ó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n Ọlọ́run, ìṣẹ̀dá Kristi ó ti farahàn nínú Stefano. A sì rí i pé nípa bẹ́ẹ̀, àdúrà tí Stefano gbà, ó gba Sọ́ọ̀lù là, ó sì di àpèsèlì Jésù Kristi. Ipa ìkejì, Jésù gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ ní àgbáyé. Jésù ti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ ní gbogbo àgbáyé. Lúùkù orí 23, ẹ jẹ́ á padà sí Lúùkù orí 23 ẹsẹ̀ 24. Lúùkù orí 23 ẹsẹ̀ 24. Jésù wípé bàbá dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Bàbá dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ní tòótọ́, nítorí pé ohun gbogbo tí Jésù wá ṣe lórí igi àgbélébùú kì í ṣe fáwọn tó kàn mọ́gi nìkan, kì í ṣe fún Ísírẹ́lì nìkan, kì í ṣe fáwọn Júù nìkan, ó ṣe é fún gbogbo àgbáyé. Àdúrà tó gbà, ó gbà fún gbogbo àgbáyé. Ikú tó kú, ó kú fún gbogbo àgbáyé. Àgbélébùú tó gbé, ó gbé fún gbogbo àgbáyé. Ó gbé fún gbogbo ènìyàn. Àdúrà rẹ̀ fún gbogbo ènìyàn. Ikú rẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ̀jẹ̀ rẹ̀ fún gbogbo ènìyàn. Ìjìyà rẹ̀ fún gbogbo ènìyàn. Nítorí náà, ohun gbogbo tí Jésù ṣe lórí igi àgbélébùú, gbogbo wa ló ṣe é fún. Jòhánù orí 1 ẹsẹ̀ 29. Jòhánù orí 1, ajágbọ́n tí Jòhánù sọ, ẹsẹ̀ 29. Ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Kì í ṣe ẹni tó kẹsẹ̀ Júù lọ, kì í ṣe ẹni tó kẹsẹ̀ Ísírẹ́lì lọ. Ibẹ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ ń ṣe àṣìṣe. Jésù ò wá fáwọn Júù nìkan, Jésù ò wá fáwọn Ísírẹ́lì nìkan, Jésù kó ẹ̀ṣẹ̀ aráyé lọ ni. Ẹ̀ṣẹ̀ tèmi àti tìrẹ Jésù kó o lọ. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2. Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2. Mò ń fìdí rẹ̀ múlẹ̀ pé ohun gbogbo tí Jésù ṣe, àwa ló ṣe é fún, gbogbo àgbáyé ló ṣe é fún, kì í ṣe fáwọn tó kàn mọ́gi nìkan. Ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Calvary fún gbogbo wa ni, àmọ́ tí a ti bí, àmọ́ tá ò tí ì bí, gbogbo ènìyàn ni Jésù kú fún. Ó kú fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. Nítorí náà, àdúrà rẹ̀ lórí igi àgbélébùú ó wà fún ìwọ àti èmi. Nítorí náà, ohun gbogbo tí Jésù ṣe, ó ṣe fún gbogbo àwọn ìran ènìyàn, ó ṣe fún gbogbo irú ọmọ Ádámù. Nítorí náà, gbogbo àdúrà tí Jésù gbà yẹn, ó gbà fún wa pé kí bàbá kó dáríjì wá, pé bàbá dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Nítòótọ́, kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó mọ ohun tó ń ṣe.
Kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa ń tó ń ṣe. Ẹ wò ó, àwọn èèyàn wọ́n ń tura wọn sí hòhò lónìí. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, ojú ò tì wọ́n. Sẹ́ẹ̀sì mọ̀ pé tó bá ya wèrè, bó bá tura rẹ̀ sí hòhò, ojú kò ní tì í. Ó dọ̀tí, kò wẹ̀, irun rẹ̀ kún, kò ṣe é, ojú ò tì í. Nítorí pé ó ti ya wèrè. Wèrè ni ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Àwọn èèyàn, Sátánì ti sọ ọ̀pọ̀lọpọ̀ di wèrè lórí títì lónìí. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n á tún gbé àwòrán wọn, wọ́n á gbé sórí Facebook, wọ́n á gbé sórí YouTube pé ẹ wo hòhò mi. Wọ́n ń túra wọn sí hòhò. Wọn ò mọ̀ pé àwọn ti ya wèrè fúnra wọn, wọ́n ti ya wèrè tẹ̀mí. Sátánì sọ wọ́n di wèrè nípa tẹ̀mí. Ojú ò tì wọ́n láti túra wọn sí hòhò fún gbogbo àgbáyé pé ẹ wo hòhò mi, ẹ wo hòhò mi, ẹ wo mo ṣe rí. Wèrè ló máa ń ṣe bẹ́ẹ̀ táwa mọ̀. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run á dáhùn wípé ìwé Títù orí 3 ẹsẹ̀ 3 rẹ̀ pé wèrè wèrè ni ẹlẹ́ṣẹ̀. Títù orí 3 ẹsẹ̀ 3, nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí. Kí ló sọ wá di wèrè? Àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, aṣáko, ẹni tó ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé, adùn ayé. Ẹwọkùnrin yẹn, nígbà tó mu ọtí tán, ó tún mu sìgá, ó wá gbé igbó lé lórí, ó tún á lọ mu pẹlẹbẹ ògógóró, ó ti ń kanpó sí ara rẹ̀, ó tún á lọ gbẹ́ sàrí ara rẹ̀ fúnra ara rẹ̀. Ṣé ọlọ́gbọ́n èèyàn ló máa ń ṣe yẹn? Ẹ̀ṣẹ̀ sọ wá di wèrè. Ẹ̀ṣẹ̀ máa ń sọ èèyàn di wèrè níwájú Ọlọ́run ni. Adùn ayé táwa rò pa ń jagun ayé, kì í sádùn ayé, ayé ló ń jẹ ènìyàn. Kò sádùn kan láyé. Adùn wo ló wà nù funfun ẹyin? Kò sádùn kankan nù funfun ẹyin. Àwa rò pé àgbèrè àti panṣágà, a rò pé ọtí mímu àti igbó mímu, a rò pé sìgá mímu àti gbogbo adùn ayé, a rò pé yẹn ó jẹ à ń gbádùn ayé nìyẹn. A ò gbádùn ayé. Ó sọ wá di wèrè níwájú Ọlọ́run ni. A wà nínú àrọ́pọn ìlara, ajẹni ìríra, à ń kórìíra ọmọnìkejì wa. Ohun tí ẹ̀ṣẹ̀ máa ń sọ̀yàn dà nìyẹn. Bàbá dáríjì wọ́n, wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò mọ tí wọ́n ń kàn má gbélébùú, wọn ò mọ tí wọ́n ń ṣe, dáríjì wọ́n. Bákan náà ni ẹ̀ṣẹ̀ sọ ẹlẹ́ṣẹ̀ di wèrè níwájú Olódùmarè. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ nìyí. Jésù wípé bàbá dáríjì wọ́n nítorí wọn kò mọ tí wọ́n ń ṣe. Jésù ti gbàdúrà fún ẹ, ó ti gbàdúrà fún mi ló jẹ́ mi náà ò rí gbàlà. Ó ti gbàdúrà fún ẹ, ìwọ náà rí gbàlà lónìí. Ìwọ náà rí gbàlà lónìí. Jésù ti gbàdúrà, bàbá sì ti gbọ́ àdúrà yẹn pé a ò mọ tá à ń ṣe, tá a mọ tá à ń ṣe ni. Nígbà tá a wọnú igbó, tá a gé igi, tá a wá yá ère, tá a wá ń bọ́ ara igi yẹn la fi dáná, tá a fi ro ọkà tá a jẹ. A wá ń tẹríba fún ère tí a gbẹ́. Nígbà tá a lọ nú igbó, tá a gbókúta wọlé, tá a wá ń tẹríba fún pé ìwọ lọlọ́run mi. Ìbá wa la dá fúnra wa, tá a tún wá ń tẹríba pé òun tún lọlọ́run wa. Gbogbo àwọn tó ń ṣe òrìṣà, ṣé wọ́n máa tí wọ́n ń ṣe? Gbogbo àwọn tó ń ṣe Ṣàngó, Ògún, Ọya, Ifá, Eégún, Orò, ṣé wọ́n máa tí wọ́n ń ṣe? Òkú Ọlọ́run tí wọ́n dá fúnra wọn, ṣé wọ́n mọ̀? Ní Jésù fi dáhùn wípé bàbá dáríjì wọ́n, wọn ò lóye tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n lónìí, bí wọ́n pẹ̀lú ó bá gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ìyẹn nípa ìkẹta, àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ gbogbo ẹlẹ́ṣẹ̀ ní gbogbo àgbáyé. Tó o bá fi àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ kún àdúrà tí Jésù ti gbà, mo sọ fún ẹ pé ní wàràǹṣeṣà wàá gbàdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Jeremáyà orí 3 ẹsẹ̀ 13. Tó o bá lè gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, tó o bá lè béèrè fún àánú, Jésù ti gbàdúrà fún ẹ.
Jésù ti gbàdúrà fún mi lọ́jọ́ mi náà ò rí gbàlà. Àdúrà Jésù ló gbà mí là. Àdúrà Jésù ni ó gbà ẹ́ là, ṣùgbọ́n ìwọ náà gbọ́dọ̀ gbàdúrà. Jeremáyà orí 3 ẹsẹ̀ 13. Ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún àwòlíì Jeremáyà. Ó ń sọ fún ọmọ Ísírẹ́lì, sáà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ pé ìwọ ti ṣẹ̀ sólúwa Ọlọ́run rẹ, àti pé ó ti tú ọ̀nà rẹ ká fún àwọn àlejò lábẹ́ igi tútù gbogbo, ṣùgbọ́n ẹ̀yin kò gbà òmí gbọ́ ni Olúwa wí. Gbàgbọ́. Olúwa ní tíwọ náà bá lè jẹ́wọ́, tó o bá lè jẹ́wọ́ pé Olúwa dáríjì mí, mo jẹ́ abọ̀rìṣà dáríjì mí, mo jẹ́ alágbèrè dáríjì mí, mo jẹ́ ọ̀mùtí dáríjì mí, mo jẹ́ ẹni bí, mo lóṣó, mo lájẹ́, mo jẹ́ èèyàn burúkú dáríjì mí, mo ń mugbó, mo ń mu sìgá, mo ń mutí, Olúwa dáríjì mí. Jésù ti gbàdúrà fún ẹ already. Ìwọ náà fi àdúrà rẹ kún àdúrà Jésù. Ó ti gbàdúrà fún ẹ. Ìwọ náà gbàdúrà fúnra rẹ. Gbọ́n tí ìwé mọ́ wí. Jeremáyà orí 5 ẹsẹ̀ 1. Ó ní ẹ rìn káàkiri ìta Jerúsálẹ́mù já, kí ẹ sì wò nísinsìnyí, kí ẹ sì mọ̀, kí ẹ sì wá kiri gbogbo ìgboro rẹ̀. Bí ẹ bá lè rí ẹnìkan, bí ẹ bá lè rí obìnrin kan tàbọ́kùnrin kan, bí ẹnìkan bá wà tí ń ṣèdájọ́ tó ń wá òtítọ́, èmi ò dáríjì. Bí ẹnikẹ́ni bá lè ronú pé ah, òtítọ́ ni ọ̀rọ̀ yìí, mo ti ṣe tí ò dáa, Olúwa ní òun ó dáríjì. Àní Jésù ti gbàdúrà ṣáájú. Bí wọ́n pẹ̀lú bá lè ronú pé ń tòótọ́ ìwà tí mò ń wí yìí ò dáa, bàbá dáríjì mí. Ọlọ́run ṣetán àti dáríjì ọ́. Wo Ìṣe àwọn Àpèsè orí 17 ẹsẹ̀ 30. Ìṣe àwọn Àpèsèlì orí 17 ẹsẹ̀ 30. Ó sọ nǹkan kan náà pé pẹ̀lúpẹ̀lú ìgbà tó o mọ̀, ìgbà yìí tí Ọlọ́run, ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti fojú fò dá. Ọlọ́run á fojú fò ẹ̀ṣẹ̀ rẹ dá torí ìgbà ìmọ̀ ló ṣe é. O lóye tó o ṣe nígbà náà. Ìwọ tó o lóyún tó o ṣẹ tó o tún pààyàn, o lóye tó ń ṣe. Ìwọ tó o hùwà ibi, o lóye tó ń ṣe. Ìwọ tó ń dènà mọ́kọ rẹ, tó ń dènà mọ́yàwó rẹ, o lóye tó ń ṣe. Ìwọ tó ń de ọmọ rẹ lọ́nà, o lóye tó ń ṣe. Ìwọ tó ń bá tọmọnìkejì jẹ́, o lóye tó ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run dáhùn wípé pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti fojú fò dá. Ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronú pìwàdà. Tó o bá gba ìyẹn gbọ́, tó o bá ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ètùtù Jésù Kristi tó ta sílẹ̀ lórí igi àgbélébùú fún wa, ẹ̀jẹ̀ yẹn ó ń sọ ohun tó dára nípa rẹ̀. Kó tó di pé a gbàdúrà, mo fẹ́ fi àṣírí kan hàn ẹ́ lénìí. Àṣírí náà ni pé ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Calvary ó ń kígbe ìdáríjì lórí rẹ. Hébérù orí 12 ẹsẹ̀ 24. Hébérù orí 12 ẹsẹ̀ 24. Àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú titun, àti síbi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ábẹ́lì lọ. Ó mú apadà sí Jẹ́nẹ́sísì orí 4 nìyẹn. Nígbà tí Kéènì pa Ábẹ́lì, kẹsẹ́ni tó mọ̀, bàbá ò mọ̀, ìyá ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ọlọ́run wá pe Kéènì pé àbúrò rẹ̀ dà, Ábẹ́lì dà? Ó lòun ò mọ̀ ibi tó wà. Tí ó fi mí solùsọ Ábẹ́lì ni? Ọlọ́run wá dá Kéènì lóhùn wípé ẹ̀jẹ̀ Ábẹ́lì tó pa ó ń ké pè mí fún ẹ̀san, ó ní kí n gbẹ̀san lórí rẹ̀. Nígbà tí ẹ bá ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, ẹ̀jẹ̀ ènìyàn máa ń kígbe fún ẹ̀san ni. Ẹ̀jẹ̀ tó bá ta sílẹ̀ á máa kígbe fún ẹ̀san lórí rẹ̀, àyàfi tó bá ronú padà. Nígbà tí Kéènì tẹ ẹ̀jẹ̀ Ábẹ́lì sílẹ̀, ẹ̀jẹ̀ Ábẹ́lì wá ń kígbe láti inú ilẹ̀ wá. Ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ ènìyàn máa ń sọ̀rọ̀, yóò máa kígbe lórí rẹ̀. Nígbà tó pariwo lórí Kéènì, Ọlọ́run ní Kéènì, màá dá ọ lẹ́jọ́ o. Ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí.
Ṣùgbọ́n gbà tí Jésù tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, kò máa kígbe pé Olúwa gbẹ̀san mi lára àwọn èèyàn, Olúwa dáríjì wọ́n, Bàbá dáríjì wọ́n, wọn ò mọ tí wọ́n ń ṣe, Bàbá ṣàánú fún wọn, Bàbá gbà wọ́n là, Bàbá dáríjì wọ́n. Ohun tí ẹ̀jẹ̀ Jésù ń sọ lórí rẹ nìyẹn. Àṣírí ni mò ń fi hàn ẹ́ lówùúrọ̀ yìí. Ìwọ náà ó wàá sọ̀rọ̀ jáde. Sọ tí ẹ̀jẹ̀ Jésù ń sọ nípa rẹ, sọ níwájú Ọlọ́run. Bó ló ṣe ṣe, Bàbá, ní orúkọ Jésù Kristi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó parí. Bàbá, ní orúkọ Jésù, mo ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ wọ́n sílẹ̀, n ò ní padà sínú rẹ̀ mọ́, ṣàánú fún mi lórúkọ Jésù. Ohun tí jẹ́ ẹ̀jẹ̀ Jésù ń sọ pa rẹ̀ nìyẹn. Ìwọ pẹ̀lú sọ̀rọ̀ jáde. Bàbá, mo tẹ́wọ́ gba ìrúbọ tí Jésù ṣe fún mi lórí igi àgbélébùú. Mo fọkàn mi fún Jésù Kristi. Mo gba Jésù gbọ́ lónìí yìí, Olúwa. Mo dúpẹ́ lọ́rẹ́ Ọlọ́run tó ti gbàdúrà mi, ó parí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbàlà dé nìyẹn. Ìdáǹdè dé nìyẹn. Ìdáríjì ẹ̀ṣẹ̀ dé nìyẹn. Kò jù báyẹn lọ. Àkọ́kọ́, Bàbá, dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, dáríjì mí. Toró o mara ẹ lẹ́lẹ́ṣẹ̀. Ìkejì, Bàbá, lórúkọ Jésù, mi ò ní padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Mo ronú padà ẹ̀ṣẹ̀ mi. Mi ò ní padà síbẹ̀ mọ́. Ìkẹta, mo tẹ́wọ́ gba ìrúbọ tí Jésù ṣe fún mi lórí àgbélébùú. Tó o bá ti gbàdúrà báyẹn, tó o sọ pé o fọkàn rẹ fún Jésù, Ọlọ́run ó tẹ́wọ́ gbà ẹ́. Àdúrà Jésù ti gbà. Ó ti gbà lórí mi. Yóò gbà lórí tiẹ̀ náà tí ìwọ náà bá gbàdúrà. Láti sọ fún ẹ pé ìwọ náà fi àdúrà kún àdúrà tí Jésù ti gbà. Gbogbo ẹlẹ́ṣẹ̀ gbọ́dọ̀ gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Jésù ti gbàdúrà fún gbogbo wa. Jésù ti gbàdúrà fún gbogbo wa, má yọra rẹ sílẹ̀. Ó ti gbàdúrà fún gbogbo àgbáyé. Ìwọ pẹ̀lú gbàdúrà. Sọ fún Ọlọ́run pé kó dáríjì ẹ́. Béèrè àánú lórúkọ Jésù, béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo sì sọ fún ẹ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó dáríjì ẹ́. Wàá gba ìdáláre, wàá gba ìdáǹdè, wàá gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run wàá sọ fún ẹ pé ní tòótọ́ mo dáríjì ẹ́, yóò fún ọ ní ẹ̀mí mímọ́. Ẹ̀mọ́ yóò wá bẹ́mi rẹ jẹ́rìí pé ní tòótọ́ o ti di ọmọ Ọlọ́run. Mo gbàdúrà yìí pé o ò ní ṣagídí. Mo gbàdúrà yìí pé o rẹ̀ra rẹ sílẹ̀. Mo gbàdúrà yìí pé àdúrà Jésù ò ní já sásán lórí rẹ. Mo gbàdúrà yìí pé ikú Jésù lórí igi àgbélébùú kò ní já sí asán lórí rẹ ní orúkọ Jésù. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ fẹ́ gba àdúrà yìí, tẹ́ ẹ fẹ́ kí Jésù, tẹ́ ẹ fẹ́ kí Ọlọ́run kó dáríjì yín, torí Jésù ti gbàdúrà sí Bàbá, Bàbá sì ti dáhùn àdúrà yẹn. Nítorí náà, tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà, tàbí kó o gbọ́wọ́ lókàn àyà rẹ kó o jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé Bàbá, dáríjì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lónìí lórúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mi ò ní padà síbẹ̀ mọ́. Mo gba Jésù lólúwa àtùgbàlà mi. Mo gba ìrúbọ tó ṣe fún mi ní Káfárì gbọ́. Mo dúpẹ́ lọ́rẹ̀ Ọlọ́run tó ti gbọ́ àdúrà mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Rántí wípé àdúrà tí Jésù ti gbà lórí rẹ, Bàbá ti tẹ́wọ́ gbà á. Ìwọ pẹ̀lú sì ti gbàdúrà. Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ. Mo mọ̀ dá ẹ lójú pé tó o bá dúró nínú àdúrà tó o gbà yẹn, ìgbàlà rẹ ti dúró. Ìgbàlà rẹ ti dúró, gbàgbọ́ bẹ́ẹ̀. Báwa náà ṣe gbàgbọ́ àṣà àti rí gbàlà nìyẹn. Mo sì gbọ́ Ọlọ́run gbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń tí a sọ láòórọ̀ yìí, ìgbàlà Olúwa ti jẹ́ tiyín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà láàárọ̀ yìí fún gbogbo àwọn tó ti ké pè ọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé Jésù ti gbàdúrà fún wa. Bàbá, àwọn pẹ̀lú gbàdúrà nísinsìnyí láti fi àdúrà wọn kún àdúrà Jésù. Ẹ tẹ́wọ́ gbà wọ́n lórúkọ Jésù. Ẹ dáríjì wọn, Olúwa. Ẹ ṣàánú fún wọn, Olúwa. Bí wọ́n ṣe ń sílẹ̀kùn ọkàn wọn payá, tí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tí wọ́n sì gba Jésù lólúwa àtùgbàlà wọn, ẹ fi ìgbàlà yín bẹ̀ wọ́n wò lórúkọ Jésù. Ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre, ẹ ṣàánú fún wọn.
Ayọ̀ ìgbàlà kó wọnú ọkàn wọn lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín.